Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí ní jákèjádò àgbáńláyé níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ló ń dé sí etí ìgbọ̀nyìn àti sojú wòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn òun ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó ilé tó súyọ nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo, Gómìnà Mbah ti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù díẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lórí ọ̀rọ̀ awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ Kaduna, ilé-ẹjọ́ tó ń rí sí àbájáde èsì ìdìbò ti da ẹjọ́ Ashiru nù tó sì fi ìdí Mbah lélẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ náà. Àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n ti rọ́wọ́ tó àwọn tí wọ́n fẹ́ máa jí epo rọ̀bì kó eléyìí tí ó lé ní 500 mílíọ̀nù náírà lórílẹ̀‐èdè wa, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn 22 míì. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ilé tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé gbígba àwọn ìwé ìrìn àjò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí òun ló ti ń lọ ní gerege. Gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣàbẹ̀wò sí ọlọ́pàá eléyìí tí àwọn ògbóǹtarìgì agbébọn tí wọ́n ṣèkọlù tí wọ́n sì ṣe léṣe yánnayànna. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Kaduna, Gómìnà Mbah, òun ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ̀ wọ́n láti ní sùúrù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìṣèjọba rẹ̀ eléyìí tó ní ìpinnu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ní gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo pẹtiró yìí, òun náà ni ó ti ń sọ fún wọn wípé ká mú sùúrù fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ó sọ eléyìí ní ọjọ́bọ̀ Thursday níbi tí ó ti ní ìpàdé àpérò kan lórí ẹ̀rọ alátagbà amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n pe àkọ́rí ètò náà ní Politics Today. Níbẹ̀ ni ó ti ń sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn gómìnà gómìnà jákèjádò ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí, òun làwọn ti ń gbé ìgbésẹ̀ láti lè mú ìrọ̀rùn bá àwọn ènìyàn látàrí bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo lòun gbàgbọ́ wípé fífi owó ìrànwọ́ sórí epo pẹtiró òun ló ti mú ìwà àjẹbánu pọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí wọ́n ti ń gbìyànjú àti kọjú ìwà ìjẹbánu tí àṣìrù ṣe, ṣùgbọ́n tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbìyànjú àti pàṣẹ wípé kò ní sí owó ìrànwọ́ lórí epo mọ́ kí ìwà ìjẹbánu kó bá máa lè tẹ̀síwájú. Ó wá rọ gbogbo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC láti pawọ́pọ̀ àti ní sùúrù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún aṣíwájú, láti lè ní sùúrù fún àwọn ìpinnu àti ìgbèdéke eléyìí tó ní fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú orílẹ̀-èdè Nàìjíríà yìí kó tẹ̀ sọ́wọ́ wájú. Ilé-ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ Kaduna òun ni wọ́n ti fi ẹsẹ̀ Mbah lélẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú PDP àti adíje dupò nínú ẹgbẹ́ náà Ashiru àwọn ni wọ́n ti ń tako kíkéde gómìnà Mbah yìí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ilé tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023 yìí níbi ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Ilé ẹjọ́ eléyìí tó wà ní ìpínlẹ̀ Kaduna náà òun ni wọ́n ti ń da ẹjọ́ ẹgbẹ́ òṣèlú PDP àti adíje dupò rẹ̀ Isa Ashiru eléyìí tí ó fi ń tako ìjáwé olúborí gómìnà Uba Sani àtinú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti da ẹjọ́ náà kúrò. Nígbà tí wọ́n da ẹjọ́ náà kúrò ni wọ́n dá ẹjọ́ náà ní ọjọ́bọ̀ Thursday àná. Àwọn ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tó ń léwájú ìdájọ́ náà tí adájọ́ Victor Ovawi tí ó léwájú rẹ̀ ni wọ́n da ẹjọ́ náà nù Wípé ẹjọ́ ọ̀hún òun ni ó ti kọjá àsìkò eléyìí tó jẹ́ kí àwọn kí wọ́n tètè gbọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ń ṣàlàyé ìgbẹ́jọ́ náà, wọ́n ní ẹjọ́ ọ̀hún tó bá jẹ́ wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀, òun ni ó ṣeéṣe kí wọ́n tún ìbò dì ní àwọn òpó ìbò tí wọ́n ti ń dìbò tó tó 22, ṣùgbọ́n ó ti kọjá 90 ọjọ́ tí wọ́n fi gbé ẹjọ́ náà wá. Ẹgbẹ́ òṣèlú PDP àti Ashiru ni wọ́n ń sọ wípé kò jẹ́ kí àjọ INEC kí wọ́n kéde Mbah gẹ́gẹ́ bí gómìnà, ṣùgbọ́n tí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ náà tí wọ́n fi dá ẹjọ́ wọn nù. Iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti kéde wípé àwọn ọmọ ogun wọn ti ṣiṣẹ́ takuntakun lápá Niger Delta, tí wọ́n sì gba òbítíbitì epo rọ̀bì eléyìí tí ó pọ̀ ní mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí kọ̀ọ̀kan, tí wọ́n sì rí àwọn afurasí olè tí ń jí epo rọ̀bì kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n tó 22 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó jẹ́ Major General Buba Edward, tó jẹ́ adarí ọ̀rọ̀ ìròyìn fún ẹ̀ka àwọn ọmọ ogun ilẹ̀ wa, òun ló ṣiṣọ́ lójú eléyìí níbi ìpàdé àpéròsọ pẹ̀lú àwọn akọ̀ròyìn nílùú Àbújá. Níbẹ̀ ni Edward ló ti ń sọ ọ̀gá ìmọye gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n gbà lọ́wọ́ wọn, títí kan àwọn ọkọ̀ ojú omi àti àwọn ìbọn pẹ̀lú àwọn ọta ìbọn pẹ̀lú àwọn gbogbo àwọn nǹkan tá à ń rí nínú epo rọ̀bì bíi pẹtiró àti afẹ́fẹ́ gáàsì lóríṣiríṣi. Bákan náà, nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi kún wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n ti gbìyànjú láàrin ọ̀sẹ̀ tá a wà yìí tí wọ́n ti gbéná wojú àwọn agbésùmọ̀mí, tí wọ́n sì pa 209 nínú wọn, tí wọ́n sì tún rí díẹ̀ dín nígba mú lóye nínú wọn láàrin ọ̀sẹ̀ tí a wà yìí, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí wọ́n fi ń léde. Òní láàrin ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2023 eléyìí tá a wà yìí làwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n gbìyànjú àti mú àwọn afurasí agbésùmọ̀mí 53 kan ní jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì gba àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì míì lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń jáde láti ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè míì, ìyẹn immigration, òun ni wọ́n ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n kọ̀wé wípé àwọn fẹ́ gba ìwé ìrìnnà, ìyẹn pásítọ̀tù, wípé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ àti gbìyànjú àti bẹ àwọn ọ́fíìsì tó yẹ kí wọ́n ti gba ìwé ìrìnnà náà, wípé kí wọ́n tètè bẹ ibẹ̀ wò. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dọ̀tun Àrídìdégbé, òun ni ó kéde èyí wípé ìgbà àsìkò wípé à ń tò tàbí ó ń pẹ́ ká tó gba ìwé ìrìnnà pásítọ̀tù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé ìgbà òun náà ló ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Ní kété tí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Olúbùnmi Túnjí Òjó, òun ló ti fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ náà ní gbèǹdéke ọ̀sẹ̀ 2 péré láti gbìyànjú àti wá ìyanjú sí igba ẹgbẹ̀rún àwọn ìwé ìrìnnà eléyìí tí àwọn èèyàn fẹ́ gbà, tí wọ́n sì wá ìyanjú sí láàrin ọ̀sẹ̀ 2. Eléyìí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ eléyìí tí alákòóso ọ̀hún àti ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ yìí, Caroline Adépẹ́jú, tí wọ́n jọ fẹnu kò sí ní kété eléyìí tí wọ́n wọ iṣẹ́ nílùú Àbújá. Gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, lọ́jọ́bọ̀ Thursday àná yìí, ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2023, òun ni ó ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn kan tí wọ́n pè ní National Trauma Center, National Hospital. Níbẹ̀ ló ti ṣe àbẹ̀wò sí ìkan nínú àwọn ọlọ́pàá tó jẹ́ Inspector Omeje Matthew, níbi ẹni tí àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn tí wọ́n ṣe ìkọlù sí ní agbègbè rẹ̀ tó wà ní Kabuza nílùú Àbújá. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, òun ló ṣíṣọ lójú eléyìí tó fi àtẹ̀jáde ọ̀hún ránṣẹ́ wípé Gíwá ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló ti fi ìkìlọ̀ gbòógì àti ìkìlọ̀ ilé ètò lè ránṣẹ́ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé iléeṣẹ́ ọlọ́pàá ò ní faramọ́ títójú àwọn ọlọ́pàá mọ́lẹ̀ eléyìí tí àwọn èèyàn máa ń gbìyànjú àti ṣe. Gíwá ọlọ́pàá ó tún tẹ pẹrẹ mọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ẹnikẹ́ni tí wọ́n bá lè kọjú ìjà sí àwọn ọlọ́pàá bíi wípé wọ́n kọjú ìjà sí gbogbo agbófinró orílẹ̀-èdè Nàìjíríà ni, wípé iléeṣẹ́ ọlọ́pàá ló máa gbójú agan lu irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí ó bá kọlu ọlọ́pàá tó jẹ́ àwọn ọmọ wọn. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní ju báyìí lọ fún ti òwúrọ̀ òní, ṣùgbọ́n kí a tún máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Sanni Mbah òun ló ti rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpinnu eléyìí tó ní lórí yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró. Ilé ẹjọ́ eléyìí tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ Kaduna sípò gómìnà òun ló ti da ẹjọ́ Ashiru àti ẹjọ́ ẹgbẹ́ òṣèlú PDP ló ti dànù tó sì fẹsẹ̀ Mbah lélẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ náà. Àwọn ọmọ ogun ilẹ̀ wa ti rọ́wọ́ tó àwọn afurasí 22 kan tí wọ́n sì rí àwọn epo rọ̀bì tó lé ní òbítíbitì mílíọ̀nù náírà gbà lọ́wọ́ wọn. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn immigration wípé gbígba àwọn ìwé ìrìnnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló ti wà ní ìrọ̀rùn báyìí. Gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ti ṣàbẹ̀wò sí ìkan nínú àwọn ọlọ́pàá tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí tí wọ́n sì pa lára yànnàyànnà. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún ti òwúrọ̀ òní. Fún àwọn ọ̀rọ̀ yìí síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà lójú òpó YouTube wa, Gbàgede Ìmọ̀ _22 ní ojú òpó Instagram wa. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.